O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Lórí.
I greet you, sir.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
I greet you, sir.
You are a pastor.
Ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
God called you.
Olúwa pè yín.
Ipò Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ is a politics arena, kì í ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́.
Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ Political post.
It's a politics post. Ẹ̀hẹ́n, God bless you. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìbò political post.
Ah, ipò I told you last year.
Mo sọ fún yín last year. I said don't go for it.
Mo ní ẹ má lọ.
That between 3 months of your coming to the office, I see strange storm.
Mo ní tẹ bá dé ipò yẹn, mo ní mo rí ìjì láàrin oṣù 3.
Before 3 months. Ṣé ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀?
Did it happen or not?
Ẹ gbọ́ ni.
You didn't listen.
Bàbá, solution ni wípé ẹ kúrò níbẹ̀.
The solution is leave that post.
Bàbá, wọn ò ní gbọ́ o. Ẹ kan tí mo sọ, wọn ò ní gbọ́.
This Papa will not listen. He will not listen.
Wọ́n sì ń tẹ bọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ báyìí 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 báyìí.
As I'm speaking, he's still pressing button.
Bàbá, ẹ lọ ṣe pásítọ̀ yín, ẹ lọ ṣe ìránṣẹ́ Ọlọ́run.
Go and be a pastor.
Ẹ lọ ṣe ìránṣẹ́ Ọlọ́run yẹn jẹ́jẹ́, kọ́lọ́n dẹ̀ help yín.
That God has called you to be. Go and call the pastor and God should help you.
Kọ́lọ́n máa tì yín lọ́wọ́ kẹ́yìn gan kẹ́ka kẹ́ka kẹ́kẹ́ kẹ́ ní good relationship pẹ̀lú Ọlọ́run.
God should back you up. For you to have a good relationship with your God.
Ibẹ̀ yẹn fẹ́ lọ jẹjẹkújẹ ni bàbá.
That place you want to go and eat.
Wọ́n máa orúkọ tó máa sọ yín tẹ́ bá máa parí ń bẹ̀.
Name you.
Mi ò tiẹ̀ rí pé parí gan anyhow.
I didn't even see that you are
Torí tẹ́ fẹ́ lọ gbogbo connection, wọ́n sáré connection kan báyìí.
They are running for one connection.
Ẹ Tinubu, mò ń rí bẹ́ẹ̀ ṣe sáré Tinubu. Ah, no, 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 no.
I can see the way you are running after Baba Tinubu.
Ó mà ṣe o. Ẹ wá Ọlọ́run.
You are not after God.
Ẹ ń wá ènìyàn.
You are looking after man.
Solution ni wípé ẹ bẹ̀ Ọlọ́run fún àánú, kẹ́dẹ̀ padà sípò pásítọ̀ yìí.
The solution is ask for God for mercy and go back to the post.
Àwọn pásítọ̀ kan wọ Ọlọ́run gbé adélé wọn lórí pọ́n máa jọba. Sàmì òrí lórí tiyẹn, má bínú sà.
I'm not seeing it on your own head.
God bless you.
God will bless
Number 18, TAMPAN president.
you. TAMPAN president.
Ní àwọn tó ṣorí kílẹ̀ pé
Àwọn tíátà, àwọn eré orí ìtàgé.
Now, TAMPAN president.
TAMPAN president.
Bàbá, ẹ lọ organize 7 days prayer.
Go and organize a 7-day prayer.
Ẹ bá mi send message sí wọn. Fún gbogbo àwọn tó ń ṣorí tó ń ṣeré
Send this message to the TAMPAN president. Who is the TAMPAN president?
lóṣù yìí, Mr. Baba Latin.
Mr. Latin.
Ẹ lọ Ẹ lọ organize 7 days prayer.
Abolaji Amusan. Go and organize 7 days prayer.
Mi ì sọ pé dandan kẹ́ pè mí o.
I'm not saying you should call me o.
Ẹ wá àwọn pásítọ̀ tó jẹ́ òtítọ́, kí n ṣe àwọn ẹ má bínú sá o.
Look at pastors that have genuine calling.
Bíbélì ló sọ, ó ní at the end time, ó ní àórí àwọn tẹ́bi ń pa tó pera wọn.
The Bible says at the end time, you see those that call
Àwọn yẹn kọ́ ni ẹ máa pe àwọn tí ebi ò pa, tó jẹ́ pé ebi ẹ̀mí ló ń pa wọ́n.
Those that are not hungry, That they are spiritually hungry.
Àwọn ni kẹ́ ẹ pè kọ́ súre fún yín after 7 days yẹn.
Call them to pray After 7 days.
TAMPAN president.
TAMPAN president.
Please, I'm begging you.
Bọ́lájí Amusan, mo ń bẹ̀ yín.
Kọ́ májẹ̀mú kan ẹ bá jẹ́.
You need to destroy one covenant.
Ẹ pa àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin, especially ọkùnrin tó jẹ́ òtítọ́.
Call the men of God. Especially men, men.
Mi ní kẹ́ má pobìnrin náà mọ́ o.
I'm not saying you shouldn't call female.
At least ẹjọ́ wọ méje.
Let them be up to seven.
Please, ẹ pe àwọn tó nírun funfun lórí.
Call those that have grey hair.
Ẹ̀hẹ́n, kí wọ́n súre fún yín bẹ̀ yẹn.
Let them bless you there.
Tẹ́ ẹ bá ti ṣe, you on your own, sir.
If you don't do that, Ẹ̀dá wà They said it is destroyed in your own tenor.
Wọ́n á ní lórí tiyín ló ti bàjẹ́. Kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ o.
It will be so.
Now, I one question nípa kí n tó kí wọ́n tó béèrè, if you have just one question mo need látẹnu yín.
Ìbéèrè kan. I just need, mo nílò ìbéèrè kan.
Mo ti ní mi ò ní sọ̀rọ̀ pa Mọ̀ṣẹ́ Mohbad.
I have said it that I won't talk about Mohbad.
Níwájú ọláǹtẹ̀, mo sọ pé mi ò ní sọ̀rọ̀ pa
Before God.